Ìkọ́ bálá, ìkọ́ ìkójò lẹ́sẹ̀.
Iṣẹ́ kílẹ̀ yìí wá ń ṣe?
Business man ni.
Adé máa dé, adé máa bá a kó nǹkan bọ̀.
Àṣẹ báwo ni ìwọ náà ṣe máa behave stupidly bẹ́yẹn?
This will surprise you.
Téèyàn bá jẹ mí lówó, kódà kó mú yẹ ẹ lẹ́yìn, ń gbowó mi.
Pé àbúrò yín ò ní identity kankan tó wà traceable.
Ajá òṣùpá ni mi, mo kágbò fọlọ́run ọba torí mo méwúrẹ́ ṣẹbọ lé ní ẹjẹ́ ó jẹ́.
Wọ́n ní kò jíjẹ ká fẹ́ sara yín. Ṣé lè ṣe èrè ni màá fọ́ orí ẹ̀ dànù.
Ọ̀rọ̀ tó kìtì bá balẹ̀ sọ nílẹ̀ gbọ́ ìwọ́dà.
Ọ̀làjú.
Ọ̀làjú mo ní ọ̀pọ̀ ní àwọn ní mi.
Àwọ̀ a máa gbáwo mi torítorí.
Àìkọ́.
Ládùúrú gbogbo ìgbìyànjú mi lórí ẹ̀, kókó ò lè jẹ́ èèyàn.
Àrólé mi máa gbé fóònù mi bàtí tó fóònù mi.
Gbogbo ẹ̀ mọ́ gbà ó.
Filẹ̀ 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 nígbà.
Ẹni tó pa gúnugún kò ní ká dún, ẹ̀yàn tó ka àpàlàmọ̀gbò kò ní ká oṣù, kò ní ká oṣù nìkan kan, ó lè má ka 2 weeks.
Dára kì í sọkọ rẹ.
Ó gba owó, ó dẹ̀ pòórá.
Kò lè gbé, kò lè gbà.
Àbájọ fi jọ ọmọ kékeré.
Kàyéfì ńlá leléyìí o.
Èmi ò ọbẹ̀ kẹ́ wọ́n fi pọmọ lọ́mọ jẹ jẹ̀jẹ̀, wọ́n fi dómi ọbẹ̀ nílàwẹ́, wọ́n ti pé rorò olúfẹ̀ kú ọjọ́ sí ọmọ olúfẹ̀ ló fi kù jẹ́ àpò.
Ọjọ́ tí àkèrè ojú kò bá fẹnu kanlẹ̀ ní kanlẹ̀.